Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Ẹ̀yin èèyàn lé, ẹ ti gbọ́ nípa ọ̀rọ̀ picture Queen Naomi, àwòrán tí wọ́n kó nínú palace kábíyèsí, èyí tó jẹ́ pé àwọn onífá ní kí àǹtí wa M wá búra. Wọ́n ní àǹtí wa M ti ń kà ó, wọ́n ní wọ́n sọ dẹ́ndé ọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ kúnlẹ̀, wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n ní àǹtí wa M, torí wọ́n ní bàbá kábíyèsí gan, wọ́n ní àwọn wà interested nínú ọ̀rọ̀ yẹn wípé nǹkan tí wọ́n lọ fi picture Naomi ṣe, wọ́n gbọ́dọ̀ jẹ́wọ́ nǹkan tó fi ṣe. Ẹ̀yin èèyàn lé, ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n ti dìde sí orí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká jọ wọ inú gist tèmi. Bí a ṣe gbọ́, wọ́n ní àwọn onífá, wọ́n ní wọ́n sọ wípé àti àwọn elder wípé kí àǹtí wa wá búra nítorí pé àwọn ni wọ́n kó picture kúrò nínú palace. Ẹ mọ̀ pé wọ́n ní cook ti kà, wọ́n ti arrest cook, cook ti kà wípé àǹtí wa ló ní kó ń kó picture. Wọ́n ní ṣe ni àǹtí wa jẹ́wọ́ wípé Ìjẹ̀bú ló ń kó picture yìí lọ. Wọ́n ní àwọn fẹ́ kí àǹtí wa búra tó bá jẹ́ pé kò fi picture yìí ṣe nǹkan burúkú. Nǹkan tó ní kán wá búra fún nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n látìgbà tó ti ní kán wá búra, wọ́n ní ọkàn àǹtí wa M ò balẹ̀ o. Wọ́n ní ṣe ni wọ́n mí sókè sódò. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bàbá kábíyèsí dá sọ̀rọ̀ yìí wípé kí ni ìdí èyí tí wọ́n fi kó picture Queen Naomi kúrò nínú palace tí wọ́n gba Ìjẹ̀bú lọ? Kí náà lọ fi ṣe? Wọ́n ní gbogbo ẹ̀ question yìí ni wọ́n ń bi àǹtí wa. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ wọ inú gist tèmi.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, tẹ́ ń share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ o, wọ́n ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí, wọ́n ní ó kan wá lóminú nígbà tí bàbá kábíyèsí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wípé kì í ṣe èní ni àwọn olórí yìí ti máa ń ṣe gbogbo nǹkan tó ń ṣe o. Wípé ó ti pẹ́ tí àwọn olórí yìí ti máa ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Wípé kábíyèsí ò dẹ̀ kí ń sọ̀rọ̀. Wípé ṣe ni kábíyèsí máa ń dákẹ́. Wípé àwọn dẹ̀ ti sọ fún kábíyèsí pé kábíyèsí ní láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Wípé nítorí pé àwọn olórí yìí ó ti pẹ́ tó jẹ́ pé wọ́n ti máa ń hu ìwà yìí. Wípé kí ni kábíyèsí fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí? Wípé torí bí wọ́n ṣe kó picture Queen Naomi yìí, àwọn mọ̀ pé oríṣiríṣi nǹkan ni àwọn olórí yìí ni wọ́n á ti fi ṣe. Wípé tí wọ́n bá tiẹ̀ wá fi ṣe nǹkan kan náà, wípé ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti kó picture yìí jáde kúrò ní inú palace kábíyèsí? Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bàbá kábíyèsí ní ìbúra yẹn lóòótọ́ ó ṣe pàtàkì pé ṣùgbọ́n kábíyèsí ní láti jẹ́ kí àwọn olórí mọ̀ pé ààyè wọn kì í ṣe ààyè kan náà ni àwọn àti Queen Naomi wà o. Wípé ìyáálé wọn ní Queen Naomi. Nǹkan tí kábíyèsí bá dẹ̀ ti fi sí palace tó ti jẹ́ ti kábíyèsí àtàwọn ọmọ ẹni o, wọn ò ní àṣẹ láti fọwọ́ kàn. Wípé kí kábíyèsí jẹ́ kí wọ́n mọ boundary wọn, ibi tí ààyè wọn mọ̀.
Wípé yàtọ̀ sí yẹn, wípé ibi tí kábíyèsí ní kán kó lọ, kán tètè máa pa lẹ́rù wọn mọ́ láti kó lọ síbẹ̀. Àwọn ní bàbá kábíyèsí bínú o. Wọ́n náà sọ̀rọ̀ pé enough is enough. Kí ló dé? Wípé kí ló dé? Ọkọ yín gbé picture ìyàwó ẹ̀ sínú palace, ẹ dẹ̀ lọ mú, ẹ dẹ̀ gbé lọ. Kí ló dé? Irú ẹ̀mí wo ló bà lé yín? Àwọn ní kábí, wọ́n ní bàbá kábíyèsí, bàbá Parọ́pò, wọ́n náà sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ̀yin èèyàn lé. Ní bí àǹtí wa ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn wípé kábíyèsí ló fà á, ìyẹn àǹtí wa M ní o. Wípé kábíyèsí ló ń ṣojú ṣáájú láàárín àwọn ìyàwó. Wípé kábíyèsí á máa ra gbogbo nǹkan, wọ́n á máa fi orúkọ Queen Naomi sí i, bọ́n ra mọ́tò Queen Naomi ní, bọ́n ra ilé Queen Naomi ní, bọ́n ra property Queen Naomi ní, bọ́n fẹ́ ṣe nǹkan kan Queen Naomi. Wọ́n ní ìyí ló jẹ́ kó máa jowú láti ṣe nǹkan tó ń ṣe. Wọ́n ní nǹkan tí àǹtí wa sọ nìyẹn wípé òun ti ní ọjọ́ 7 ni picture yẹn máa lò níbi tó ń kó lọ. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní ìgbà tí wọ́n ti sọ pé ó máa di tọ̀rọ̀ ọlọ́pàá ni òun fi lọ kó wá. Wọ́n ní gbogbo wọn lanú lẹ̀ báyìí ni wọ́n ń wo àǹtí wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a gbọ́ ò ní pé wọ́n máa búra. So tá a bá tún gbọ́ any update, a máa jẹ́ kí ẹ gbọ́. Ẹ̀yin èèyàn lé, etí tí ẹ fi ń gbọ́ mi ò ní dí o. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Gbogbo ẹ̀yin new subscribers, ẹ káàbọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin old subscribers, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ọlá yín ò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run. Òkè òkè ní ọlá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.